Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Minutes, báwo ló ṣe di second stage ìyẹn bẹ́ẹ̀ no? Critical question kan náà tún wà: why tó move ẹni yẹn Mohbad kúrò nínú room tiẹ̀ lọ sí room míì? Fine, nurse ó lè má dá Mohbad mọ̀, ó lè dá, ó lóun ò dá mọ̀, fine, you understand? Ó lè jẹ́ lòmíì lọ package lẹ̀ fún tóun treat, tó yẹ pé òkú Mohbad gangan wọ́n gbélẹ̀ sínú yàrá Mohbad ni, you understand me? Kò yẹ pé lòmíì ló package lọ sínú yàrá tó sọ pé òun lọ treat. Time tí wọ́n sọ pé àwọn lọ ra nǹkan ní kinní kan, bóyá wọ́n ti gbókù Mohbad gangan sínú mọ́tò kóun tó dé, kó má mọ̀, bóyá ń panic, kó má mọ̀ bóyá ẹni tóun treat ni. So a lot of things ló wà ń bẹ̀, because all these things, wọ́n ti kọ́ nọ́ọ̀sì yẹn, wọ́n dẹ̀ ti lè promise nọ́ọ̀sì pé wá, ìwọ kọ́ ló máa ṣẹ̀wọ̀n kínní, àwọn ẹnìkan tó wà ní prison náà ló máa lò fún ẹ, ìwọ ìyá dànù, bóyá Kútọ́nù kò gbà ọ Cameroon pẹ̀lú owó kó máa lọ, because that's the only thing, because èyí ò lè máa parọ́ mọ́ rẹ̀ pé òun bá Mohbad ní, òun bá ní alive, bàbá bàbá irọ́, irọ́ ńlá ni. So the only thing náà tó lè help wa náà ni ká máa dúró de autopsy àti toxicology tí wọ́n bá yí. That's it.
Yeah, olórí ẹbí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní Fèyíṣará ó kàn wá kó bára ó kàn wá kó bára ẹ̀ tí ó bá ṣọ́ra pẹ̀lú àwọn nǹkan tó sọ, ó dẹ̀ ṣetán láti ru ẹrù. Now let me come from this angle. Wọ́n pe Fèyíṣará, let's say ní àná, no, ní on the 11th, wípé ó fẹ́ wá treat èèyàn kan, ara ẹni yẹn ò yá, kò lè lọ nígbà yẹn láti lọ treat ẹ̀. Ó lọ ní ọjọ́ kejì. Wọ́n bí lè ní wípé how many hours ló take ẹ̀ kó tó lè wá? Ó ní 22 hours. Ó take ẹ̀ ní 22 hours láti lọ attend sí ẹni tán ní ara ẹ̀ ò yá yẹn. Ta leléyìí? Ó take ẹ̀ ní 22 hours kó tó lè lọ attend sí ẹni tí ara ẹ̀ ò yá. Nígbà tó dẹ̀ máa débẹ̀, kò sí nǹkan kan tó ṣe ẹni yẹn, ó sì bá ẹni yẹn alive according to her. Now, láàárín 2 hours tó fún ẹni yẹn ní injection tóun débẹ̀, ẹni yẹn padà kú. Ẹni tí wọ́n pè fún láti 22 hours ago tí nǹkan kan ò ṣe, tó dúró díẹ̀ tó fi dé 22 hours tó wá dé.
Onílé.
Sá?
Wọ́n á ti wọ́n ti gbé nọ́ọ̀sì yẹn gan ní gógó.
Yes, sir.
Mohbad kọ́ ló fún
Ẹ filẹ̀, òun ni mo fẹ́ yan, mo la ojú ẹ̀ síbẹ̀ ni kó lè mọ nǹkan tóun ń sọ. Tó bá ń gbọ́ wa àbí wọ́n máa screen record lọ fún, kó lè mọ nǹkan tóun ń sọ wípé ó ti kó bára ẹ̀. Ó wá débẹ̀ láàrin 2 hours tó débẹ̀ tó inject ẹ̀, ẹni yẹn kò sí mọ́. Ó dẹ̀ bá láyé, ó bá láàyè, ó bá tó ń sọ̀rọ̀. Ah, wo igi gẹdú náà gbérú ẹ̀ tó mọ̀, wọ́n máa padà jùlẹ̀ báyìí, wàá rí pé ó máa wọ̀ ẹ́ lọ́rùn pa ni. Ó tí ì mọ nǹkan kan. 22 hours, kò sí nǹkan tó ṣe. 2 hours tó débẹ̀, ó dẹ̀ kú. Àánú ẹ̀ ń ṣe mí.
Ẹ jẹ́ ká tó wá padà lọ sí interview mi, ibì kan tó ti ń sọ pé alẹ́ he died on the night. Kí ni ká tún sọ sí yẹn náà? In the night, àbí kí ni ká tún sọ sí yẹn gbogbo? So ẹ wo, wọ́n ti jọ sọ, wọ́n ti pa, wọ́n ti kún gbogbo tó sọ yìí, kò dẹ̀ tálì pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀. So the only thing náà ni pé tí Mr. Yomi náà ká ṣe àfáìm lórí wípé fídíò yẹn kọ́ play nǹkan tó wà nínú fídíò yẹn fún wa, a fẹ́ rí i.
All right, hold on. Destiny, kí ló lè ṣẹlẹ̀?
Bàdá láti ẹ̀kọ́ rẹ̀.
Ẹ̀kọ́ rẹ̀.
Onílé ẹ̀kọ́ rẹ̀, mú kí everybody tó wà ní panel lágbára ọlọ́ àní fọmọdé.
Àmín.
Sẹ́rí n tèmi rí inú gbogbo nǹkan tó wà lẹ́yìn sá. Sẹ́rí nọ́ọ̀sì yẹn àkọ́kọ́, ẹ má jẹ́ ká tanra wa. Wọ́n ti promise ẹ ní a lot.
Aunty Mary.
Gbogbo ohun tó wá sọ lé ní pátápátá, irọ́ pátá gbáà ni. Wọ́n ti promise ẹ̀ pé kò ní sẹ́wọ̀n àná dẹ̀ ní ó ti máa ní nǹkan tó ti promise ẹ̀ nípa owó ní abẹ́nìtì. I can tell you authoritatively pé nọ́ọ̀sì yẹn, Mohbad kọ́ ló treat. Tẹ bá rí gbogbo narration yẹn, ìgbà tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀, ẹ mọ̀ pé Monday ni Mohbad kú. Àdúrà fúnra rẹ̀ sọ pé ẹni tó bá rí Mohbad ní nǹkan bíi 12 o'clock lọ́jọ́ Monday, bó ń parọ́ ni. Àdúrà sọ bẹ́ẹ̀. Now ìwọ wá dé ní Tuesday, wọ́n pẹ̀ látijọ́ Monday, wá dé ní Tuesday, wọ́n ní kó wá treat èèyàn. Ó treat èèyàn, after 2 hours ẹnìyẹn kú, just like bónílé ṣe sọ. Wọ́n wá gbé lọ sí hospital, wọ́n lé lè ti wà ní second stage. Ẹ̀yin gan, ẹ wo ọ̀rọ̀ yìí, ẹ rí pé kò tálì. Wọ́n ti bá a sọ̀rọ̀ gbogbo ohun tó fẹ́ ṣe fún un. Sẹ́rí, ẹ má jẹ́ ń tọ̀yìn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo tún tún sọ̀dọ̀lá mẹ́ta. Who is Wunmi? Àwọn tó wà lẹ́yìn ọmọbìnrin kò ṣe kékeré.
Gbogbo lé o.
Case yìí lágbára púpọ̀. Àwọn tó wà lẹ́yìn ọmọ yìí kò ṣe kékeré.
Wọ́n ti sanwó
Gbogbo wọn pátápátá lolúwa.
Wọ́n dẹ̀ ti sọ fún un pé kò ní lọ prison, pé wọ́n máa wọ́n ti promise ẹ̀ pé wọ́n máa gbé travel. Ok.
So gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, wọ́n ti promise ẹ̀ ní a lot. Ẹrù yìí, ó gbẹ́rù, ẹgbùrù tí ò lè rù, òun ló gbẹ́rù sórí ara ẹ̀. Ó ti ru ẹrù yẹn, ó fẹ́ save Wùnmí bó ṣe wà yẹn and kò dẹ̀ sí nǹkan tó lè ṣe lọ́rọ̀ tó wà nílẹ̀. Just like nǹkan tí màá yẹn sọ, homicide case, àwọn ìjọba wa ti fail wa already, ọlọ́pàá ti fail wa. Kò dẹ̀ ṣe pé ọlọ́pàá tó bá fẹ́ ṣe iṣẹ́ wọn, wọ́n á ṣe iṣẹ́. Ọwọ́ ti kanwọ́, ọwọ́ ti kanwọ́ nu case yìí, òun ló fà á. Ẹ wọ ẹni tó pa ní church yẹn, ọmọ tó pa yẹn, how many days, how many months náà fi wá ẹni tó pa? How many days náà fi rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀? For you to know, if our police want to work, they will work, but ọwọ́ ti kanwọ́ nu case eléyìí, ó ní agbára púpọ̀, but kò dẹ̀ sí bọ́wọ́ ṣe lè kan ọwọ́ tó, ẹlẹ́sẹ̀ ò ní lọ láì jìyà. Ó dá mi lójú gidigbe ni. Iyán 20 ọdún a máa gbóná lọ́wọ́ fẹlifẹli. Gbogbo àwọn tó lọ́wọ́ nù ṣe pátápátá náà máa jẹyẹ. Tó bá fẹ́ ṣe ni àdúrà, Wùmí, DJ Bami, gbogbo àwọn tó wà nílé yẹn, tó bá kó wọn, kó fi wọn sínú separate cell, kó interrogate wọn. I can tell you, òtítọ́ ọ̀rọ̀ máa jáde ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Nọ́ọ̀sì yìí, tó bá tọ̀tọ̀ ẹ̀ dáadáa, ó máa jẹ́wọ́. Gbogbo eléyìí tó ń sọ yẹn, irọ́ ló ń pa. Mohbad kọ́ ló treat. Wọ́n ti package Mohbad. Ó dáa, kí ni omi ṣe dénú ilé? Ṣé ẹ̀jẹ̀ yẹn náà ti fọ̀? Wọ́n ti fọ ẹ̀jẹ̀ yẹn kúrò kó tó dé ni, àbí irọ́ ló ń pa? Definitely, ẹ̀jẹ̀ tí bàbá lòun rí inú ilé yẹn, ó rí. Bóyá omi yẹn náà fi fọ ẹ̀jẹ̀, because wọ́n náà béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ilé ceiling jò ní àbẹ̀wò.
And again, nítorí ẹ̀jẹ̀ yẹn gangan náà ṣe lè tẹ́ Mohbad sórí bed.
Bẹ́ẹ̀ni.
That's it. Òun ló jẹ́ kó gbé ọmọ yẹn kúrò ńbẹ̀. Bàbá lòun ti bá a lábẹ́ staircase.
Wọ́n ṣe tẹ́ sábẹ́ step.
Wọ́n ti bá a lábẹ́ staircase. Ẹ imagine ẹni tó ní ilé, tó ra ilé, ẹ gbé kúrò lórí bẹ́ẹ̀dẹ̀. Káàtẹ̀ sọ pé orí bẹ́ẹ̀dẹ̀ ló kú sí, ẹ wá gbé kúrò, ẹ lọ tẹ̀ sí abẹ́ staircase. For you to know something is hidden and they don't want us to know. So tó bá tẹ àdúrà nú dáadáa, àdúrà máa sọ òtítọ́ ọ̀rọ̀. Àdúrà mọ gbogbo everything tó ṣẹlẹ̀ sẹ́gbọ́n ẹ̀ láti òkè kanlẹ̀. Ọmọ yẹn mọ gbogbo ẹ̀ pátá. So bàdá láti, that's my own suggestion. So God bless you. Ẹ kú ètò sà. Onílé, mo kí yín o.
February 28.
Ẹ ló sà. Ẹ kalẹ́ bùrá láti.
Ẹ káàárẹ̀.
Ẹ̀rọ ẹ kú ètò.
Ẹ wà ní.
God will continue to bless you, bless your family, and happy birthday in advance, sir.
Thank you very much.
Ṣẹ́rí ọ̀rọ̀ yìí, ó wà simple. If truly all the freedom fighter, all the justice fighter for Mohbad wants justice for Mohbad, it's very, very simple. Nǹkan tó dẹ̀ fi simple lélẹ̀, there is what we call child missing, and child missing has a protocol. Ṣé ń gbọ́rọ̀ mi, sir?
À ń gbọ́ yín.
Ẹ bá lè please láti make a demand from the legal adviser, from the legal representative for justice for Mohbad, kán ṣe kinní kan, kán ṣe independent inquiry, independent panelist, kán pe Àdúrà, kán pe Spending, kán pe nurse, kán pe Wùmí, kán fún wọn ní interview. Tẹ́ńgẹ̀ tọ̀rọ̀ mi sà, kán fún wọn ní interview.
Differently, kán wá pè wọ́n together in an open floor ipe kí gbogbo wọn wá sọ̀rọ̀. I tell you, they will reveal, kán ṣe kán account for their 24 hours, the last 12 hours before the death of Mohbad. I tell you, oh, the secret of the death of the boy will be revealed to the world. Request ni, if you can channel this request as I'm suggesting to the legal department, ipe wọ́n fẹ́ independent, apart from the inquest that is going on, they want independent interrogations, independent interview, independent talking and discussion with those four people that I mentioned. I tell you, kán ti bá kán sọ̀rọ̀, kán ti interview wọn one after the one, kán á pè wọ́n mẹ́rin pọ̀, ó yá, ìwọ sọ ilé fún wa, ìwọ sọ ilé, ó yá wá, ó yá, ẹ̀yin mẹ́rin yẹn wá sọ̀rọ̀, ẹ fún wa ní account of stewardship, the last 24 hours of what leads to Mohbad's death, the nurse, the Wunmi, the Adura, the spending. I tell you, my dear brother, what kill Mohbad will be revealed. That is my own submission and that is my contribution. Ẹ kú ètò.
Ọmọ success.
Ok, ẹ káàsán. Mo kọ́ ní kí n wo pé ṣé mi ló kàn ní, ṣé kò yẹ bóyá mo ti kọjá.
Ìwọ ló
Ok, God bless you. Ẹ káàsán, Aunty Debbie, gbogbo comment section, panelists, mo kí everybody. Yeah.
Tí ò lọ sí kiri lónìí?
Ṣé Mo lọ, bẹ́ẹ̀ ni mo lọ.
Àgbà.
Mo lọ, but gbogbo nǹkan tí nọ́ọ̀sì yẹn sọ níbẹ̀ kò tiẹ̀ wúyàn lórí débi pé bóyá pé yẹ kéèyàn máa debate lé lórí, because bàbá irọ́ pátápátá ló wá pa. Ṣé you understand? Torí ẹ̀mí tiẹ̀ lè ṣe anything. I was like, kí ni lady yìí sọ yìí? Because fine, ẹ yẹ ká padà sórí ọ̀rọ̀ bàbá nurse nígbà tó wá sí ọ̀dọ̀ Lẹ́ńṣì ní ìgbà àkọ́kọ́ tí bàbá nurse kọ́kọ́ wá. Bàbá nurse ni mo fẹ́ sọ o. Ó ní pé òun lọ bá ọmọ òun ní ibi tó tì wọ́n mọ́ ní ìgbà tó wà ní kí lorúkọ ẹ̀, alágbọ̀n tó tì wọ́n mọ́lé. Ó ní pé òun béèrè lọ́wọ́ ẹ̀, ó sọ pé ha, plan work ní kíní yìí, ah, Mohbad kọ́ lòun treat àwọn people, all plan ẹ̀ lé òun lórí ni. Ṣé you get it? Ó ní nọ́ọ̀sì wa sọ pé òun ò treat Mohbad because ẹni tóun treat yẹn, ṣé ń get? Ọ̀rọ̀ bàbá nọ́ọ̀sì ni mò ń padà sí o. Yeah, play the video. Tá a bá sì rẹni tó ní ọ̀rọ̀ bàbá nọ́ọ̀sì nígbà yẹn, ká play ẹ̀, ká fi wo sí nǹkan tí ọmọ yẹn sọ ní èní yìí. Okay, fine. Kó lè obvious.
Ẹni bá ní nọ́mbà, mo ní nọ́mbà fídíò tó sọ ìjọba pàṣẹ.
Fídíò bàbá nọ́ọ̀sì. Yeah. Back then, bàbá nọ́ọ̀sì sọ pé ọmọ òun sọ pé Mohbad kọ́ lòun treat o, all plan ní gbogbo kínní ilé òun lórí ni o. Tẹ́bọ́ tún wá lọ wò ó látìgbà yẹn wá di èní yìí, ó ti promise nọ́ọ̀sì ni. It's obvious pé ó promise ẹ̀. Is it that wọ́n ti sọ fún pé aláyé wá ń bí a máa fún ẹ ní owó tó pọ̀?
Ẹ wá, èmi tiẹ̀ fẹ́ béèrè kankan mọ success.
Okay, sir.
How sure is real nurse tá à ń wá ni wọ́n lọ gbé wá?
Ah, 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 ìyẹn lẹ́ẹ̀kan ni àmọ́. Ó dẹ̀ tún lè jó òun because ó tẹ́jú mọ́ nọ́ọ̀sì yẹn.
Nọ́ọ̀sì tí lẹ́ńṣì Hold on.
Okay, sir.
Ṣé lẹ́ńṣì ló lọ bail ẹ̀ ńgbà yẹn ni àbí tara ló lọ bail ẹ̀?
Ó sì ló lọ bèlẹ̀ lẹ́ńṣì ni tó fẹ̀yìn rìn lọ bí àgbò.
Kí ló ṣẹlẹ̀ tó ní pè mí? Ẹ ṣèbí lẹ́ńṣì ni.
Lẹ́ńṣì ló bail nọ́ọ̀sì nígbà yẹn.
Ṣé ẹ mọ̀ pé nọ́ọ̀sì tó ẹ lẹ́ńṣì yẹn dẹ̀ tún fẹ́ change ẹ̀ mọ́ ọ lọ́wọ́? Hello.
Sorry, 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 ẹ mọ́ mi.
Hello.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀, mi ìfẹ́ pé wọ́n.
All right. Mò ń bọ̀ mọ̀ sọ hello, quick one.
Ṣé tí nọ́ọ̀sì bá change ọ̀rọ̀ ẹ̀ ló máa escape ní àbí tó bá sọ̀rọ̀ ní àbí lórí ilé tó sọ sí?
Eh? Yeah.
Okay. Yes. Bẹ́ẹ̀ni. Okay.
All right.
That can back it up. So táwọn adájọ́, táwọn lọ́yà
All right. Àwọ̀ yóò máa wá. All right.
Ok, mo wà ń bí, yeah. So gbogbo ọ̀rọ̀ yẹn
ọ̀rọ̀ ṣàtìyẹ ẹ. So Lẹ́ńṣì yẹn ó wá mú fífọ́, ó rántí ìgbà tí Prime Boy àti tó pàdé lẹ́kọ̀ọ́ Tó fi lọ kí tó yẹ kó lọ Tó rántí story yẹn?
ó yẹ mi. Ní Radisson. Exactly, yeah.
Tó wá lọ mú fọ́tò mi àti Prime Boy wá ń sọ fún un lẹ́sẹ̀kẹsẹ̀ pé kì í ṣe fọ́tò picture nọ́ọ̀sì kan lélẹ́yìí o, bóyá ló rántí.
Prime Boy náà, olórí ẹbí, Prime Boy wá sí court lẹ́ni. Tó bá yẹ pé kò ń ṣe nurse ní, Prime Boy máa ti sọ lẹ́sẹ̀kẹsẹ̀ pé léyìí ò ń ṣe ní tẹ̀ ń wá, torí Prime Boy wà ń bẹ̀ lẹ́ni. Ẹ mọ̀ pọ́dọ̀ ìjọ wà nínú kí lorúkọ ẹ̀ nígbà yẹn ní so ó máa dà mọ́.
Prime Boy sọ pé òun dá mọ̀. Prime Boy sọ pé òun dá mọ̀.
Ṣé Prime Boy wà níbẹ̀ lónìí?
Bẹ́ẹ̀ ni, gbogbo wa la jọ wà ń bẹ̀ pẹ̀lú Spending.
Prime Boy ló lè bá wa clarify pé ṣé rí nọ́ọ̀sì náà gbé wá.
Òun náà ni mò ń sọ pé tá ní pé kò ń ṣe real nurse ni, Prime Boy máa ti sọ lẹ́sẹ̀kẹsẹ̀ pé lè yóò kì í ṣe nurse. Spending náà wà ń bẹ̀, Prime Boy wà ń bẹ̀, so nurse ni.
Ok, alright, ó ti fair náà.
Ẹ̀ nurse lọ gbé wá. But kí lèmi fẹ́ bring out lórí ọ̀rọ̀ nurse yẹn ni pé nurse yẹn, inú ọ̀rọ̀ ẹ̀ ó ti clear, ó wà glaring pé Spending ò mọ anything pé báyìí. Ó ní ìfún nǹkan ìgbà tí àwọn máa lọ ra nǹkan táwọn máa ṣe ogbó ẹ̀, Spending ò sí ń bẹ̀ mọ́. Ó kọ̀ pé òun ó dẹ̀ fóun ní nọ́mbà ni. Ok, fine, ká wá mú ti Spending kúrò. Nọ́ọ̀sì tí wọ́n ń try láti yọ àdúrà kúrò. Kẹ́ máa wo game tó àwọn people yẹn sọ ọ́nà àdúrà nǹkan. Ó ní kò sádúrà náà ń bẹ̀, hospital ló ti wá bá wọn lẹ́yìn ìgbà tí mo kú, tó gbọ́ pé mo kú lẹ́sẹ̀ wá bá wọn ní hospital. Mo wá rẹ́rìí sínú ara mi pé èmi tí mo béèrè lọ́wọ́ àdúrà ní inquest, ní inquest tá a ṣe pé inú 3 second video yẹn, àwọn mélòó ló wà ń bẹ̀? Voice tá a gbọ́ yẹn, àwọn wo ló ní voice yẹn? Ó lóun ò mọ̀ wọn tó ní voice. Ó ní but nínú yàrá yẹn nígbà tí mo kú, mo náà àwọn mélòó ló wà ń bẹ̀? Ó náà àwọn mẹ́ta ni. Mo ní tani àti tani? Ó ní òun, Wùnmí àtẹ̀yàn kan. Ṣe ti understand? So nọ́ọ̀sì wá ń tẹ̀lé láti jẹ́ kó yé wá sí pé kò sádùúrà ń bẹ̀. Ó ń clear àdúrà, ó ń clear Wùnmí, ó tún dọ́gbọ́n mú Wùnmí mọ́ ara ẹ̀. Ṣé ń get kan tí mo sọ, olórí ẹbí?
Mo ń get ìjà.
So Ẹ̀hẹ́n, ó tún mú Wùnmí mọ́ ara ẹ̀. Bóyá ń clear Wùnmí ló tún fà á padà. Ṣé ẹ̀ understand Yorùbá yẹn? Bó ṣe ń try láti clear orúkọ ẹ̀ ló tún fà á padà. So nínú gbogbo nǹkan tèmi rí tó ṣẹlẹ̀ pẹ̀lú nọ́ọ̀sì yẹn ni pé ó ti wò pé ọmọ ilé ìwọ kan lọ rọ́pò ààrẹ sọ pé wọ́n ló ṣe ṣáà máa rojọ́ yẹn mọ́ rẹ̀, ọ máa fẹ̀yìn pọ̀n ẹ́ bọ́ta nù bí tó bá gbé ẹ sí. Ṣé ti understand nǹkan tí mò ń sọ? Because bàbá nọ́ọ̀sì ò lè bọ́ síta as at last year tí bàbá yẹn wá sọ fún wa pé ọmọ òun sọ fún òun pé plan work ni o, ọdí ẹrù yẹn lé òun lórí ni o, tó tún wá máa wá implicate rẹ̀ nírú èní yìí, because ó ń implicate rẹ̀ seriously nínú gbogbo nǹkan tó sọ. Ẹ máa rí pé ó ń defend CY, kò fẹ́ jẹ́ kí ó lọ sí ibẹ̀ yẹn. Ṣe ti understand? Ó ń defend ẹ̀ like seriously. So bó ṣe lè mú kó wá defend ẹ̀ tó kò ń ṣe bí kó má lọ sí CY ni mo mìnà. Kò sí bó ṣe lè defend CY tó, kò ń ṣe bí kó má lọ sí. Ẹ jẹ́ kí n mute olórí ẹbí. So ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn, gbogbo nǹkan tá a ti ń gbọ́ past 2 years àbí past a year tí Mohbad ti lọ látúnṣì ń gbọ́, òun ni kò yẹ kí èmi deliberate lé lórí.
All right.
Ṣé èèyàn lè kú within one hour kó sọ pé ó ti wà second stage?
Hello, Anita. Hold on, Justice. Hold on, jọ. Ó yá, ń gbọ́ yín.
Ok, nǹkan tí mo fẹ́ sọ ni pé nọ́ọ̀sì yẹn, wọ́n ti sanwó fún. Ṣé nǹkan tí mi fẹ́ sọ ni, the only thing tó lè bring justice out ni pé bóyá tí San Wahab Shittu tó bá request fún document tó lè fi gba CCTV yẹn jáde, because nọ́ọ̀sì yẹn, lẹ́yìn ìgbà tí Mohbad kú, òun ni wọ́n ṣí shop fún, wọ́n ti lọ gbalé fún. Wùmí ti fún lówó tòmí o, wọ́n ti fún lówó, so wọ́n ti sọ fún pé wọn ò ní tì mọ́ prison, kó má worry, either kan gbé síbi tí wọ́n gbé Bobrisky síbi kan gbé travel. Ó dẹ̀ ń ṣe rẹ̀ nìkan mọ̀ pé fúnṣọ ara òun lòún bàjẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣebí kò tí ì bímọ, tó bá bẹ̀rẹ̀ sí ní bímọ, gbogbo ẹ̀san ó máa bẹ̀rẹ̀ sí ní dé lórí ẹ̀. Gbogbo àwọn tó ń kọ́ àwọn mi kọ́ wà careful kí gbogbo kíní ẹ̀san yẹn má lọ sórí ọmọ wọn. Wọ́n ti sanwó fún nọ́ọ̀sì yẹn, ṣùgbọ́n lọ́kọ́ kó kúrò níbi tó ń gbégbó ló ti rówó tó fi lọ gba ṣọ́ọ̀bù. So nǹkan tó yẹ káwọn èèyàn rò nìyẹn. Wọ́n ti plan gbogbo kinní yìí, wọ́n ti plan ẹ̀, wọ́n tún wá fẹ́ fọgbọ́n yọ àdúrà kúrò so that àdúrà ò ní implicate wọn. The only thing náà ni pé kí San Shitu kan try láti gba court order láti gba CCTV camera yẹn jáde ní àpò.
All right.
Nǹkan tó máa tún fùrọ̀ gbogbo wọn síta nìyẹn.
All right.
Okay, sir.
Hello.
Hello, olórí ẹbí.
Sir.
Ṣé wà lórí program?
Yes.
Ok, yeah, mo fẹ́ béèrè question kan tí lọ́wọ́ onílé ni, because ìgbà tí ìyá Nọ́ọ̀sì sọ pé ìyá Mohbad lòún ní níta tó wọ́n sínú ilé. Ẹ jọ, ṣé family àwọn alọ́ba ni nọ́ọ̀sì ló fi dá ìyá Mohbad mọ̀ yàtọ̀ ni nínú àwọn èèyàn tó wà ńbẹ̀? Because kò dá bàbá Mohbad mọ̀ bọ́, ó dá ìyá Mohbad mọ̀. Báwo ló ṣe mọ̀ ìyá Mohbad? Because ọ̀rọ̀ ẹ náà mú fura lọ́wọ́ díẹ̀ láàrin yẹn o.
All right.
Mo kàn fẹ́ kí gbogbo àjọ máa wo gbogbo àwọn point kọ̀ọ̀kan táwọn èèyàn mú jáde yẹn.
All right.
Ẹ ṣé o, ẹ máa bẹ́tò lẹ́ bá mi kí ó nílé o.
Àgbọ̀. Onílé gírì ni o.
Lálá tíṣẹ̀ wà.
Ẹ jẹ́ mò ń bọ̀, ẹ jẹ́ change tí mò ń bọ̀.
Ṣẹ́rí Blessing, nígbà tó bí bàbá ẹ̀, ó sọ, ó ní daddy, ó ní wọ́n ti pa Mohbad o, ṣùgbọ́n ẹ ká sára, ẹ má sọ anything. Nǹkan tí Blessing sọ fún bàbá ẹ̀ nìyẹn o. Nǹkan tó sọ fún bàbá ẹ̀ nìyẹn. Proof wà o. Ẹni tí bàbá Mohbad pè tó ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún bàbá Mohbad, ẹni yẹn sọ jáde o. Daddy mi, wọ́n ti pa Mohbad, àmọ́ ṣá ẹ ká sára, ẹ má sọ anything. Ṣé tó bá jẹ́ pé kò lọ́wọ́ báwo ló ṣe máa pa àbúrò ẹ̀?
Onílé.
Yes sir, bọ́dá Láti.
Hold on. Hello, Ẹ̀gbọ́n.
Ẹ̀rọ láti sẹ́.
Yes.
Ọmọ yọ àdúrà kó bẹ́ẹ̀ tó yóò mi yẹ pé pẹ̀lú pé kámẹ́rà yọ pé
No. Oya, Lena, Mercy Akos, nɛfrɛ no na ɛho baabi a ɔwɔ.
Wọn bá yẹ ìyọkù bẹ́ẹ̀ wọn kó mọ̀ pé wọn máa fọ́ wọn jẹ ní kòrónà lórí kí wọ́n lè kan tó plant kan yọkù bẹ́ẹ̀ kan má fi sínú géèmù yẹn mọ́, nítorí kan play géèmù yẹn ni ẹ pé náà pẹ̀lú ọwọ́ tàdúrà balẹ̀ ó dà kó fẹ́ jẹ́wọ́ o. Ẹ jẹ́ ká yọkù nínú system yẹn, ọwọ́ wọn yọkù nínú géèmù yẹn láti wọ́n kó bá wù mí nítorí fi yọ ni ẹ pé wọ́n wùjọ lọ́ọ̀yà rẹ̀ náà, wọ́n sẹ́wìtì wọ́n mọ̀ ókè àní implicate mọ́, jẹ́ ká fèsì fúnra wa kó wọ́n bá fi jẹ́ kó bá wa nítorí play géèmù yẹn wá nìyẹn.
All right.
Now ibi tẹ́gbẹ̀ẹ́ máa padà sí lórí tí ìṣe máa ń yẹ kọ́ máa ká máa kan rí mọ́ náà, the same thing náà láti drag àdúrà. Yeah.
All right. Ṣé lónìí ni? Ah, onílé.
Bẹ́ẹ̀ ni sà, ẹ jẹ́ ká ṣe lé ní sà.
All right, mo jẹ́ lọ change team. Ayọ̀ ni ẹ sọ̀rọ̀. Ayọ̀. Ayọ̀.
Ẹ kúrọ̀lẹ́ sà. Hello sà. Hello sà.
Ẹ kọ́lẹ̀. Ẹ máa
Yes sà. A kú ètò náà sà. Ó ga o. Olórí burúkú mọ̀ lọmọ nọ́ọ̀sì yìí. Olórí burúkú, tó o bá rò bí dúró ló máa wà, tó bá ya ní ìbùnkọ́. Tó o bá rò bóyá wọ́n máa lọ fi ẹ́ sí apartment, tó bá sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ nìkan dájọ́ kú fẹ́ kán dẹ̀ lọ hang ẹ̀. Tí wàá wá tó mọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀ mọ̀. Àbí gbogbo èrò tán ti gbà á lẹ̀ fún ẹ wípé sáàkúrọ́ mọ́ rẹ o, gbogbo tí bá ti sọ nípa ẹni kó sáà mọ́ gbà o. Tó bá dẹ̀dẹ̀ kóòtù náà, sáà mọ́ sọ pé wọ ni o. Tó bá wá rò bá apartment náà fẹ́ lọ fi ẹ́ sí, tán dẹ̀ sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà nìkan lọ yẹgi fún ẹ, tó fẹ́ sọ pé kò tó rí bẹ́ẹ̀ mọ́ ni? Àbí ìyá nọ́ọ̀sì ti yọ olórí burúkú ni? Àbótó òun náà fẹ́ fòbòjò náà bí ìyá Mohbad tó jẹ́ pé wọ́n pọ̀ ọmọ ẹ̀ lójú ẹ̀ tí kò lè sọ̀rọ̀, tí ìyá nọ́ọ̀sì náà tún lajú ẹ̀ sílẹ̀, tọ́mọ ẹ̀ náà tún ń parọ́ orí burúkú, tó tún máa rán ọmọ ẹ̀, tọ́mọ tún dúró pé kọ́sà rán òun lọ sẹ́wọ̀n. Ṣé ẹ̀gbọ́n lórí burúkú làwọn people yìí? Wọ́n bí ẹ léèrè, òun sọ pé àdúrò sí ń bẹ̀. Bó o làdúrò ṣe ní mọ̀ sí ń bẹ̀? Àdúrà tó sọ fún wa pé tó bá rẹ́gbọ̀n òun ní kọjá aago mélòó kó irọ́ lẹni yẹn pa Wùmí, tá a rí orí ẹ̀ tó wú, tí gbogbo wájú orí ẹ̀ wú, tó jẹ́ pé aṣọ ló fi borí lọ sí bẹ́ríà. Kí ló ṣe Wùmí bẹ́ẹ̀? Olóbùkù wọ ọmọ fèyí sára ó wá bọ́ta oníwọ̀, wọ́n ṣáà di gbogbo ẹ̀ lé lórí pé wọ́n ní kí wọ́n ṣáà mọ̀ pé wọ́n ní wọ́n pa á. Ó ti ṣe ẹ̀wọ̀n. Tó o bá rò bóyá wọ́n ti gbogbo ohun tó promise ẹyẹ náà máa ṣe fún ẹ, wo ojú ẹ máa bó, wo ojú ìyá ẹ̀ gan, ìyá ẹ̀ sì máa padà sunkún bọ́ síta, ó máa padà ké. Ìgbà yẹn ló máa ní òní, ó máa wó mi tí ò ní rí. Tẹ bá rò bóyá ń fẹ́ lọ fi ẹ́ pamọ́ ni, àwọn ọmọ ti promise ẹ pé wọ́n sáà mọ̀ wọ́rí, sáà sọ gbogbo ẹ̀ á lọ. Tó bá ti dé cell báyìí, a máa mú ẹ kúrò. Àwọn ọmọ aláìṣẹ̀ náà tún máa wá síbẹ̀ fi cover ẹ. Wo ojú ẹ máa bó, wàá rí i pé Ọlọ́run máa gba ẹ̀san yẹn, á gbà lára ẹ̀, á wá lọ, á wá mọ̀ọ́mọ̀, wọ́n á wá lọ yẹgi fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wọn ò sí ẹ̀ ní sọ pé kó lọ nú cell rárá, ẹsẹ̀kẹsẹ̀ náà máa ní kó lọ yẹgi fún ẹ. Olórí burúkú ọmọ òsì tó rí nǹkan tí ó dẹ̀ lè sọ, tó wá ń parọ́ mọ́ rẹ̀. Àwọn èèyàn mọ̀ burú o. Àǹdẹ́gẹ́ sí nọ́ọ̀sì yẹn, ẹjọ́ só sí ojú ńgbà tó dé kóòtù, sán rí ojú ẹ̀ gangan, sán mọ̀ pé òun ni tó sí ojú.
Bìkọ́ èwo ni, bìkọ́ èwo ni kéèyàn borí wọlé?
Because ìgbà tí a rí máàsì wà lójú ẹ̀ ńgbà tí Bíntì fi hàn tẹ́mi orí láìfù Bíntì lèmi kọ́kọ́ wà láàárọ̀ yẹn, Bíntì fi àkọyìn sí ẹ̀, ó fi máàsì sójú sósì ojú ẹ̀ sán àwọn èèyàn bá wa rí ojú ẹ̀ póun gangan ni, kó má jẹ́ pé gbogbo.
Ẹ jọ ọjọ́ bá ẹ láyọ̀, ẹ bá a ṣe kọ́mọkọ́mọ kí n lè. Ẹ bá a ṣe.
Yes sir, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn sir. Mo kàn rí pé phrase wà lókè, mo fi ní sáré wọlé, kò sí wàhálà sir.
Ó dàbí pàkáǹtì yóò ti wọ 1,000 náà ọ̀dà láti.
Ṣé kò tí ì wọ ni?
Kò ìwọ sà.
À tó bá pé ó mọ bó ṣe lè ṣe ní bàbá ṣe ń bìbá kó wọ straight away. A sì lè ṣe audio, ó lè ṣe audio. Yes, she open her face. Ó yá, ó yá, ó yá, onílé, onílé, ẹgbẹ́nu sí mic. Kí ló ń ṣẹlẹ̀?
Ṣé audio lẹ fẹ́ kán lò ní? Ẹ jẹ́ kó wọ, ẹ jẹ́ kó ṣe díẹ̀, ẹ jẹ́ kán bá wa follow àkáǹtì ẹ jọ.
Ó fún wa ní.